Yorùbá nílé lóko lẹ́yìn odi, ojú tẹ́ fi ń wè mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ní gbogbo ìgbà kò ní di lágbára Elédùwà. Ohun tí mo mú wá sí ojú wòran wa tàbí etí gbọ́ wa láàárọ̀ yìí náà ni òwe. Ó ní òwe kan sọ wípé ajá tí yóò sọnù kì í gbọ́ ìfẹ́ ọlọ́dẹ tàbí fèrè ọlọ́dẹ. Kí ni ìtumọ̀ òwe? Ìtumọ̀ rẹ̀ náà ni wípé Bíbélì gan pè ó ní ọmọ tí wọ́n bá wí tó ń warùn kì. Ọlọ́run ní jẹ́ káwọn ọmọ wa parun lójijì. Ẹ gbọ́, ọlọ́dẹ ti rí ibìkan pé ewu wà ń bẹ̀, ó wá ń sọ fún ajá tàbí pé ó ń fún ajá lọ́wọ́ báyìí pé kó má lọ síbẹ̀ yẹn, ewu wà ń bẹ̀. Ṣùgbọ́n eléyìí tó bá máa sọnù kò ní gbọ́. Bí ọlọ́dẹ ṣe ń fi fèrè pè yẹn, tó ń fìfẹ́ pè, tó ń fi fèrè pè yẹn, kò ní í wo bẹ̀. Ọ̀tọ̀ níbi tó máa mórí lé, ibi tó dẹ̀ lọ yẹn ó lè jẹ́ kìkìdá parun níbi tí irú ọmọ bẹ́ẹ̀ láti lọ parun. Ṣé ẹ mọ̀ wípé ohun tí àgbà rí tó ń wò báyìí, bí ọmọdé bá gun àbà mẹ́jọ papọ̀ kò lè rí. Ohun tí àgbà ti rí tó mọ̀ pé òun rí, ọmọdé ò lè rí. Nítorí ìdí èyí, ẹ̀yin ọmọ tán bá ti sọ wípé má lọ ọbẹ̀ yẹn, ó ṣe tán padà, padà wálé, má lọ, má ṣe léyìí, ó ṣe tán padà kó má ṣe, torí ewu tó so mọ́ àgbà ti rí o, àgbà dẹ̀ ti mọ̀ ọ́. Ìdí tó fi ń pè wọ́n nìyẹn. Má sọ pé kẹ́ni kí ni wọ́n ń wí lẹ́nu báyìí, àwọn ayé àtijọ́ wò lélẹ̀. Má sọ bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ ń dákẹ́, ẹ jẹ́ mẹ́nu mi dúró. Nítorí ìdí èyí, gbogbo bí tí ẹ bá ti rí fídíò Culture by Ade and Ade, ẹ follow, ẹ like, ẹ comment, ẹ share. Ṣe rí bẹ́ẹ̀ tí ń gbéṣẹ́ mi sókè, iṣẹ́ yẹn á lọ viral. Ó